Pàápàá jùlọ security, economy. What a year 2025.
Àti ìṣẹ̀wọ̀n Kánò.
Eh?
Ìṣẹ̀wọ̀n Kánò.
Iṣẹ́ wọn oh.
Ó kún fún oríṣiríṣi.
Tó ti ṣẹlẹ̀.
Ìwọ sọ méjì, èmi sọ̀kan. Àti life Life ó ti wà tí wọ́n ti yanjú ẹ̀ lánàá, life imprisonment Kánò.
A ti kàyún náà mo báyìí. Okay. Ah, okay. Life imprisonment Kanu. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣókàn Wá láàárọ̀ yìí. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa níbà àtúnjọ mọ́ pàbíyàbídùn ọ̀rọ̀ lórí àwọn ọ̀kan òjọ̀kan ìròyìn tó ń ṣẹlẹ̀ láwùjọ wa láì ní gbogbo àgbáyé, àwọn tó kàn wá ń bẹ̀, ìjó kàn wá, bó bá tiẹ̀ kàn wá, bó ló ṣe gbà kàn wá gan, àti pé n tó kàn wá ọ̀hún, kí ni èròǹgbà àti ojú àwọn òǹwòye tójú wọn àtẹnu wọn tó tó ọ̀rọ̀ gbogbo tí ń lọ ńlẹ̀ yìí, kí ni èròǹgbà wọn lórí rẹ̀, kí ni ìwòye wọn lórí àwọn nǹkan òjọ̀kan tí ń ṣẹlẹ̀ yìí. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn, ẹ káàárọ̀.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn débi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí. Àkójúmọ́ adẹ́kọ̀ ìpàdé tẹ̀ní. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi.
The Honourable Speaker of the People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí, ẹ káàárọ̀ sà.
Àjíríbí.
Àjídàdà.
Ojúmọ́ rí ó mọ́ wa o.
Àmì àṣẹ.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí. Ọlọ́run wà pẹ̀lú wa o. A kú palẹ̀mọ́ weekend.
Weekend dé tán. Ní gbogbo ìta gbangba ìwé ìròyìn láàárọ̀ yìí, ọ̀rọ̀ Nnamdi Kanu, ọ̀rọ̀ àwọn aṣòfin ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n table Nàìjíríà, tí wọ́n ṣe debate, tí wọ́n ṣe public hearing lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn náà wà ń bẹ̀. Méjì tí ó wà ní ojú gbogbo ìwé ìròyìn láàárọ̀ inú tó fẹ̀jú kẹ̀kẹ́ bẹ́ẹ̀. Nnamdi Kanu, lórí ẹjọ́ èyí tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá fà, seven count charge, terrorism ní gbogbo ẹ̀, seven yẹn. Wọ́n ní 1, 2, 4, 5, 6 ni wọ́n dá. Nígbà tí wọ́n dá yẹn, wọ́n ní ẹ̀wọ̀n gbére ni wọ́n dá yẹn fún. Count three and count seven, wọ́n dá 20 years fún kan, wọ́n dá 5 years fún kan without an option of
So àmọ́ run ẹ̀ concurrently.
Consecutively ni wọ́n ní yóò run ẹ̀. Wọ́n nígbà tí wọ́n wo gbogbo ẹ̀, onídàájọ́ Mọ́tòṣọ́, wọ́n nígbà tó ń wo gbogbo ẹjọ́ òun wò gan, kódà àwọn nǹkan kan wà níbẹ̀ tó jẹ́ wípé ìdájọ́ tí ó yẹ kó wà fún, táwọn bá fẹ́ tẹ̀lé bó ti yẹ kó wà fún, ìdájọ́ kú wà níbẹ̀. Ṣùgbọ́n àwọn wọ́n ní àwọn temper justice with mercy àbí tamper justice with mercy, either of the all above, èbó sáà ni wọ́n fi sọ. Wọ́n ní ni ó tún sún mọ́ àwọn táwọn fi gbé ìdájọ́ òun kalẹ̀. Ṣùgbọ́n lára àwọn tí wọ́n rò ẹ̀ tí àwọn prosecution, àwọn tí wọ́n pè wọ́n lẹ́jọ́, àwọn agbẹjọ́rò ìjọba, àwọn aṣojú ìjọba tí wọ́n rò mẹ́jọ ni pé wọ́n sọ sí yanya, wọ́n broadcast ẹ̀. Àwọn tí wọ́n sọ, wọ́n ní àwọn olùdásílẹ̀ rédíò and television IPOB, àwọn tí wọ́n sọ ńgbà tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ń bẹ́ẹ̀, wọ́n sọ àwọn nǹkan kan pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, káwọn ọmọ ológun kí wọ́n múra lẹ̀, kí ìjọba Amẹ́ríkà kí wọ́n fáwọn bọ̀n nǹkan kan báwọn. Wọ́n kó gbogbo ẹ̀ pọ̀ mọ́ ní tí wọ́n fi kalẹ̀ lórí ọ̀rọ̀ wọn.
ṣèdájọ́
Wọ́n á ní báyìí ńkọ́ o, gbogbo tó kù nínú ayé wọn, kí wọ́n lọ rèé lò ní ọgbà ẹ̀wọ̀n, ìyún Mazi Nnamdi Kanu. Nígbà tí wọ́n gbé ìdájọ́ yẹn kalẹ̀ ní àná, ilé ẹjọ́, tension díẹ̀ fẹ́ wà torí àwọn gangan fúnra wọn náà sọ àwọn ọ̀rọ̀ kan àtàwọn ìṣesí kan. Lára nǹkan tí onídàájọ́ Mọ́tòṣọ́ tún sọ, wọ́n ní violent act wà nínú ìwà wọn ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń wá sí Court.
court.
Wọ́n sọ yẹn náà mọ́ ara tí wọ́n sọ. Ṣùgbọ́n àwọn náà sọ̀rọ̀, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan ní àná ilé ẹjọ́, bí ilé ẹjọ́ bó ṣe lọ́ ilé ẹjọ́. Ẹ já wo fọ́nrán ilé ẹjọ́ ọ̀hún níwọ̀nba díẹ̀.
Final written address is a constitutionally mandated right which I must be granted. It is in the constitution of this very country that final written addresses, my Lord, must be granted. I have not waived it, my Lord, and I insist that I address this court on all these issues.
My Lord, do not forget.
The defendant, Consultant, can you tell your
My Lord. My Lord, I will not, please, let me finish.
Please.
It's my case.
I've gone
It is my case, my Lord, let me finish. My Lord, in this very court, Emeka Etiaba SAN was here, my Lord. Emeka Etiaba SAN said, at the right time we will contradict and controvert a piece of evidence. A piece of evidence given this very court. I need to write my final written address, my Lord.
On the count charge which reads thus.
My Lord, my Lord, I'm saying it clearly.
Defendant, Can you listen to the court?
Please. Please, my Lord, I need to that. You are there. This is not law. You are there. It's not law.
Please, I beg you to comport yourself.
My Lord, this is not law. Show me where it says you can waive my right to written address.
Beg you to comport yourself.
Show me. Show me where it says you can waive my right to final written address. And I sit down.
You In the
Show me. My Lord, you are conducting their case for them. You are wearing their case for them. Let them show me that the prosecution. Show me where it says you can waive my right to written address.
You have the right to appeal after my.
No, my Lord, this is a perversion of the court of justice.
Take him.
You must show me where the constitution says you have the right.
Please.
You didn't bring it before you brought it today.
Please.
Show me where it says you can bar me.
I said it. It's a court of law. I'm under trial. I am under trial. I have to speak. I am under trial and I have to speak. Listen to me. Listen to me, please. I am under trial. I am under trial.
Please use the microphone.
I'm under trial. And I must address the court. Please. Wait. No, listen to me. Please. The judge must listen to me. No, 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 no. Wait. Wait. I'm asking a very simple question. No, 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 wait. Please.
Lordship,
Please, please.
May I refer Your Lordship to section 266 of ACJA?
It's not a court of law. Show me where you have the right to waive my right to final address. Show me. It's what the Constitution says. Show me.
Well, I will rise and come back.
No.
Can you please take him out? I will come back.
You can't show me.
I rise.
Ẹsẹ̀ kó defend rẹ̀.
Come back in 5 minutes.
Okay.
Wẹ́ ìwà tí arákùnrin yìí tó kọ́kọ́ display náà níwájú adájọ́ kò dáa. The culture of violence tí wọ́n lára tán mú fún ó tó display rẹ̀ ń bẹ̀. Èmi rí nírọ̀lẹ́ àná ńgbà tí mo ka kíní ẹ̀ díẹ̀ pé wọ́n ti fún ní life imprisonment on terrorism. Gẹ́gẹ́ bọ́rọ̀ tó dẹ̀ sọ lèmi náà ṣe kà í pé wọ́n sọ pé ó yẹ kán pa ni bọ́ ẹni yẹn commute ẹ̀ sí life imprisonment.
Wọ́n ló yẹ kán pa, wọ́n ló yẹ kán dájọ́
Wọ́n ní ìdájọ́ wà ń bẹ̀.
ikú fún Un náà nìyẹn.
Kó ṣe kán pa. Wọ́n lè
Kán ok, kán dájọ́ kú fún un, sorry, wọ́n wá commute ẹ̀ sí life imprisonment. So tá a bá wo in one way or the other, wọ́n padà ràn lọ́wọ́. Reason tó ṣe wọ́n padà ràn lọ́wọ́ ni pé tó bá dọjọ́ iwájú, tó bá ṣe pé ẹni tó bá wà lórí àpèrè, tó bá di time tó fẹ́ give prerogative of mercy, tó bá feel like pé ó yẹ kán fi sílẹ̀, ṣe pé ń jò ní àwọn kan ń sọ̀rọ̀ láti east tán ní pé ńgbà tí wọ́n fẹ́ fún àwọn èèyàn ní prerogative of mercy, pé ó yẹ kán lè fi Kánú síbẹ̀, but at that time wọn ti dájọ́ Kánú, but irú ìṣe tán dájọ́ ẹ̀ tó bá wu ẹni tó wà ń bẹ̀. But ó dà pé kinní kan wọn apọ̀tọ̀ kọ́kọ́ establish náà pé kí ló gbé Kánú débẹ̀, kí ló fa ọ̀rọ̀ yìí pé àwa violent, apá oríṣiríṣi èèyàn. The only thing tí mo underline nínú judgement yẹn or tí mo rí nínú nǹkan tí wọ́n ṣe ni pé àwọn tán mú ní north, terrorism náà wọ́n fi mú wọn, they kill too. But mo ro about 2 weeks ago, ẹni tí wọ́n ṣe ìdájọ́ fún, 20 years náà fún. So irú bọ́n ṣe fún ẹni náà ní five kan, kìíní kan, kìíní kan yìí, àwọn tó wà ní north náà, anybody, torí wọ́n ti kúkú sọ tẹ́lẹ̀ náà pé terrorism náà ní ti north, so anybody tó bá gbé lọ kóòtù nsìn, àti mọ irú ìdájọ́ tó yẹ ká mọ fún wọn, anybody tó bá ti bá in that terrorist act. So mo kàn wò ó pé nítorí ní kí Kánú kán sì ní kó máa lọ báyìí náà, kó máa lọ bẹ́ẹ̀, but mo wá fẹ́ kíjọba gbé ìgbésẹ̀ kan. Ìgbésẹ̀ ni pé kán wo South East dáadáa, kán make sure pé àwọn míì wọn ò tún ní bẹ̀rẹ̀ sí kóra wọn jọ láti máa foment trouble in the name of pé wọ́n fún Kánú ní irú judgement yìí.
Ṣe rí Àkóbá kan wà tí ó ti kó bá ìlú Nàìjíríà, ilẹ̀ Nàìjíríà tó jẹ́ pé Ọlọ́run ló lè kó wa yọ ń bẹ̀. Ṣé rí pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn younger ones, wọn ò mọ̀ nípa history. Kápọ̀ wọn nípa history ni the so-called agitation for secession kankan tán kígbe yìí, many people will not do it. Tó bá mọ̀ nípa history kan, mọ̀ iye lives tó wà lost during the Biafran War, wọ́n mọ̀ pé ogun is not something that is tenable and sustainable. What I see to Kanu's case, the terrorism charges tí wọ́n fún un and the display of attitude and character tí mo rí is not recalcitrant. Ẹni tí ò ní bọ̀wọ̀ fófin rárá ni. He has no regard for the courts. He's a very violent man. Now, and the culture of violence kò wọnú court. He has desecrated the sanctity and the sacredness of the court. It is unbecoming. Ṣẹ́ni àwọn, there are sentiments flying around. Our youth kan ní ẹ ó ṣe kíni kan. We don't need to support impunity. Impunity ò bá wọ ẹ̀kọ́ kan láàmú kúrò. You don't use impunity to fight impunity. Ẹ lè fi wéré wó wéré. And the act displayed in the court, ojú ń tì mí when I was watching the proceedings. Pé ṣé Nàìjíríà náà lè ti ń ṣẹlẹ̀? That's one. Number two, I can see a lot of people gathered around tán bú judge, the judgment is wrong, the judgment is this. The judge gave the judgment according to the evidences before him. You know what Kanu did? Wọ́n fún wọ́n ní kó prepare defence ẹ̀ wá. Ó dárúkọ àwọn witnesses, ẹ Rufai ní kíní kan ní Wike, kí lórúkọ tèkó, Sanwó-Olú. Ó dárúkọ a lot of people. Ó tún change ẹ̀ pé òun tiẹ̀ kò tí wọ́n tiẹ̀ sí bẹ́ẹ̀ mọ́. Ó sack gbogbo àwọn lawyers ẹ̀, ó lóun sọ wọ́n di consultant. Okay, prepare your defence. Ó lóun ní defence torí court ò ní jurisdiction, and the court established the court has a jurisdiction Láti gbẹ́jọ́ yẹn.
láti gbẹ́jọ́ yẹn.
The so-called ibi tó ti wá jẹ́ ẹgbẹ́ láti Kenya, the Kenyan government, according to the justice yesterday, the judge yesterday, would have given you compensation for that. And now a lot of people now came out and say, "Hey, ọmọ wa ní kò gbọ́dọ̀ ṣe léyìí." Let me tell you something and let them hear very clearly. This is we are supposed to work towards a one Nigeria. We are supposed to, ó yẹ ká ṣiṣẹ́ towards a one Nigeria ni. Ó yẹ ká gba as a Nigerian project. Well, a ní láti integrate everybody to the Nigerian project. We know there is a problem on ground. We know people are marginalized, some people are hungry, but the way to solve it is not the way of violence. Ó ní mo fi ní ká pọ́n àwọn èèyàn mọ history. History tán yọ kúrò ní tán school for many years tẹ́lẹ̀, ó ṣàkóbá fún wa nílùú yìí. Àwọn èèyàn bá mọ̀ pé there is a natural path to take rather than violence. Even in the southeast, do you know how many people were killed? Even when you make pronouncements that military should be killed and not the rest, gbogbo ẹ̀ náà sọ ní court lánàá, mo gbogbo proceedings ẹ̀. Even the people in the southeast, some of their businesses were destroyed. Àwọn tó ló ń jà fún, many were killed. ESN tó jẹ́ the military arm of IPOB, wọ́n ti pronounce death sentence lé wọn lórí, and IPOB still remain proscribed. So for you to now display that attitude ní court, ṣe you expect a somber attitude and present your case and say, "Okay, I'm still going to go to appeal court"? N tó pọ̀lọpọ̀ àwọn lawyers ẹ̀ tán sọ nìyẹn. There's still another window for you to get justice if you are not satisfied.
There's still another window. The window to open, you go to another higher court, Court of Appeal.
Court of Appeal.
But now abusing the judge, abusing his judgment, abusing his personality is against his humanity. Kò tọ́ sọ́mọlúàbí. Ìwà tán fún kóòtù yẹn, oní judge yẹn gbọ́dọ̀ give judgment ẹ̀ only even considering your attitude and character.
Violent.
Your violent ó sọ náà.
Ó kọ síbẹ̀.
Ó wá ní ká má gbé lọ sí Kuje prison, pé ká gbé lọ sí a secluded place, any other place, kó má Sùnmáyàn because of his violent attitude.
any outside Abuja.
He's too violent a person, and you see some people náà tó tún support ẹ̀ náà, they were exhibiting violence, no recalcitrant bunch of àwọn kan mi tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. That is not the way to go about it.
Bí honourable Speaker, ibi tí mo ti fẹ́ mú béèrè mi gan nu kó tó dípa lọ sójú ọjà wípé ṣé tó yẹ ká tún mọ gbọ́ báyìí rè, because ó ti fẹ́ mọ mú ọwọ́ nǹkan kan wá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fohùn léde ni wọ́n sọ wípé bí ìgbà tí ẹ mọ̀ọ́mọ̀ dẹyẹ sí àwa ẹ̀yà Ìgbò ni pẹ̀lú ìdájọ́ yìí.
And,
Àwọn ọ̀rọ̀ báwọn la ti ń gbọ́, ṣùgbọ́n kó tó di pé á sọ̀rọ̀ lórí ẹja dójú ọjà lọ́la.
Agidigbo 88.7 FM.
Ọlọ́run mi pè mí, mo fẹ́ lọ́ọ́ Mákà fún iṣẹ́ àjì tàbí umura. Ó kú bẹ̀rù ẹni tí ń máa bá lọ tó ní tọ̀hún ò ní gbowó mi sá lọ. Má fòyà mọ́, mo ti bá ẹ̀rí kan. Amira Takuwa níléeṣẹ́ ọ̀hún lábẹ́ aláṣẹ àtolùdarí Aláàjì Àtòyèbí Múrítàdọ́, àwọn gangan ní kẹjá bá lọ. Òun lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ Amira Tekuwa Ajanu Umrah Service Limited, àwọn ni wọ́n ń bá ní ṣètò ájì tí ò ní ẹja ń bá kàn nínú. Iléeṣẹ́ wọn wà ní Amir Atekuwa Building, ní òpópónà Èkó síbàdàn, àdójúkọ Access Chapel, Onípẹ́pẹ́yẹ Sọ́ọ̀mìlì, Ìbàdàn. Àbíkẹ́ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08033567286. Pẹ̀lú Amir Atekuwa, kò sí fòyà fálálàájì.
Àwọn ọmọdé ń sáníyò ayé o, àwa èwe wẹ́rẹ́ ńlá dùn òbí. Ẹ̀yin òbí wa, ẹ̀dùn wa nínú o, ẹ kó wa jáde rà gídígbò. Kájọ lọ ṣe children carnival yóò ti parí ọdún December yìí.
Ẹ̀yin ọmọ mi o, àtúnkù ọdún o. Eléyìí ò ní jáṣe mọ́ fẹ́mi àti yín. Èmi Oríyọmí Òkìkí, bàbá ọmọ kéékèèké, ti múra lẹ́dẹ̀ yín. Kó tó dè ní, mo sì mọ̀ bẹ́yìn náà mọ̀ mí. Ẹ mọ̀ wípé oríṣiríṣi ẹ̀bùn ni ó ti wà ń ṣẹpẹ́ fún yín. Kẹ́ ẹ lè gbádùn ara yín ní December. Ẹ máa bọ̀ wá gba tíkẹ́ẹ̀tì iléeṣẹ́ rédíò Àgídìgbò pẹ̀lú ₦15,000 péré. Wọ́n ní sọ fún yín wípé ẹ kú oríire. Tọdún yìí ó dùn yàtọ̀. Ẹ wá má gbàgbé o. Iléeṣẹ́ rédíò Àgídìgbò ta tẹ́tẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń gba tíkẹ́ẹ̀tì tẹ̀ ń wọlé ilé mọ̀ gba ẹ̀bùn gẹ́gẹ́ bí ìṣe wa. Gbogbo àwọn ẹ̀bùn tí mo sì máa ń fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kàkà kó dínkù, ìṣe ló tún lékún lọ́dún yìí. Ẹ gbà kan sí i lọ́jọ́ tẹ́ ẹ bá wá síléeṣẹ́ rédíò Àgídìgbò fún Children's Carnival. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ìní wọn kọ́kọ́ mọ fún yín lóúnjẹ ọ̀sán. Tó bá sọ̀sán lẹ wá, tẹ́ bá wá láàárọ̀, oúnjẹ àárọ̀ ni wọ́n ìpàdé yín. Iléeṣẹ́ Indomie ló ní sọ fún yín bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ Kellogg's ní ẹ má gbàgbé. Iléeṣẹ́ Admi ó lẹ́jẹ̀ gbádùn rẹpẹtẹ. Iléeṣẹ́ Supreme Ice Cream níbẹ̀ bá ti ń jẹun tán, ẹ tún mọ ice cream lé. Ọ̀dà gálà ńkọ́, wọ́n lẹ́jẹ̀ àjẹyó, ẹ sì tún dì lọlé. Ọmọlá Travels náà ní kí yín o. Bákan náà ní iléeṣẹ́ Fashion Paradise, àwọn náà ní báwọn ṣe ń fún yín lásọ ni làwọn mọ̀ fún yín bàtà. Àwọn míì náà tún bọ̀ o. Oríyọmí Òkìkí ọmọ Amúsà. Ẹ̀yin ọmọ kéékèèké, torí yín lọ́lọ́run fi dá mi. Mò ń retí yín níléeṣẹ́ rédíò Àgídìgbò, iléeṣẹ́ yín gangan, lọ́dọ̀ bàbá ọmọ kéékèèké, Oríyọmí Òkìkí ọmọ Amúsà. Ọlọ́run ò ní fẹlẹ́ yìí ṣàṣemọ́.
Ẹ ò mọ̀mọ́ ní ṣàlàyé ní o, ẹ bomirin wá nítorí ọ̀la ẹ̀yin òbí o.
Agidigbo 88.7 FM.
Oh yeah.
Ní olópò méjì ló wà.
Ok, àwọn tí wọ́n ń ṣe ìdánwò lọ́wọ́, ìdánwò àwọn olùkọ́.
Yes.
TRCN.
Teacher Registration Council of Nigeria.
Wọ́n ní àwọn kankan ṣẹlẹ̀ ńbẹ̀. Ìkọ̀ròyìn wọ́n ò débẹ̀ láìpẹ́, ìkọ̀ròyìn wọ́n ò débẹ̀ láìpẹ́. Ah, Comrade Fẹ́mi, Honourable Speaker, ìbéèrè tí mo béèrè kó tó di pa lọ lẹ́ẹ̀kan, Igbo women, wọ́n ní Nigeria has different law for Southeast. Ex-Senate President Wabara, Ndigbo imprisoned for life.
Wabara ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
You know something tó funny sí mi? Ìgbà tí wọ́n mú ọmọ kan, ọmọbìnrin kan tí ó yí JAMB ẹ̀, before kan tó find out, despite the fact pé JAMB sọ pé ọmọ yẹn báyìí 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 ni, àwọn tó jẹ́ former minister of education gan, wọ́n ti bẹ̀rẹ̀ sí kígbe pé Ndigbo wọ́n yín àwọn jẹ ní, báwo ló ti máa ṣe bẹ́ẹ̀, Ekwu Ezile àbí kí lórúkọ ẹ̀?
Oby Ezekwesili.
Everybody was started talking and abusing JAMB and abusing the federal government. At the end of the day, wọ́n discover pé ọmọ yẹn, àwọn àti bàbá ẹ̀, they are fraudulent. Wọ́n lè sọ̀rọ̀ mọ́ lẹ́yìn ìgbà yẹn. People of that region were started saying things. Why do you turn everything into ethnic and tribal sentiments? Why do you kí ló tán fi sentiments sórí nǹkan tó ti sọ de ẹlẹ́yàmẹ̀yà? Any little thing bẹ́ẹ̀, ẹlẹ́yàmẹ̀yà ni. Ó ní mo fi ní wọn ka ìtàn Ọlọ́run ní járí láburú. Everything ẹlẹ́yàmẹ̀yà ni. Tọ́mọ bá tiẹ̀ ṣẹ̀, ṣé nǹkan ẹ tiẹ̀ bá ọmọ wíwọ́ ọmọ ìṣẹ́ ẹ kọ́kọ́ accept pé ṣẹ̀, ẹ gbà epo ṣẹ̀, ẹ gbà epo kìnìún kan burúkú. A lot of people dẹ̀ kú ní, wọ́n kú ní South East. A lot of business náà bàjẹ́, wọ́n infrastructure náà destroy, wọ́n pa ọlọ́pàá, wọ́n destroy kí lórúkọ ẹ̀, INEC offices. ESN became a terror in that land. And instead of you to look at it, ní tẹ́mi máa ń ṣe rè máa ní ó jẹ̀bi o, n tó ṣe yìí ò dáa, àgbà pé kò dáa, but what can we do to salvage it? Ó dẹ̀ gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ́. Ẹ̀ tán ló jẹ̀bi tán ń bá wí lọ́wọ́, ṣé ń gbọ́, tó tún bọ̀ ká. Wọ́n ní wọ́n ló ti máa ń ṣépè jù, oní kò ní dáfẹ́ tó sọ pé òun ṣépè.
No, wọ́n nítorí pọ́n ṣe pé àní fi ọ́ jọba.
Ẹ́.
Ó sì ní kò ní dáa fẹ́ni tó sọ.
Ṣé kò ṣe pé bẹ́ẹ̀?
Lára
Wọ́n lọ wà violent ní court. You are even displaying violence in court. You are supposed to be sober. You are supposed to respect the law of the land. You are supposed to respect the constitution. Àwọn kan ní ẹ ṣáwọn ìjọba náà respect constitution ni. Two wrongs cannot make a right. And then you ask a question.
Bẹ́ẹ̀.
The Igbo land. Let me tell you something. The greatest problem we have in this country is this marriage of inconvenience. This so-called sẹ́rí, we did not, àwọn òyìnbó study African mentality, the homogeneous kind of a society, homogeneous repository society tani tó jẹ́ pé ó yẹ kẹ́mi lè lọ sí east kí n feel safe, kí east wọ́n síbi kan feel safe. Everybody wa, Igbo people are everywhere and they are doing their business and they are law abiding in most of the places. They are very law abiding, but look at what happened to them in where they are. Look at what happened even in Southeast themselves. So this so-called, they have to realize pé homogeneous repository atmosphere yẹ kó wà nílùú yìí tó pé everybody will feel safe wherever you go to. But when the Igbo people are the leaders, tá a rò pé wọ́n á sọ pé, "Okay, let's go, ẹ jẹ́ á wò bóyá go to the Court of Appeal." Tí Court of Appeal bá lọ, ẹ lè lọ Supreme Court. Tó bá lọ, you now have to speak on political resolution. Political resolution lè fi ẹgbẹ́ àwọn tí president dá sílẹ̀, wọ́n ti parí case gbogbo wọn kan tó fún wọn ní prerogative right of mercy. Now his case has been concluded, but you say you are going to appeal court.
Appeal court.
Okay, go to the appeal court. The body appeal court, you see, it's a thing our leaders, gbogbo our leaders in Igbo land, if you know you love this man, yẹ ẹ kọ́kọ́ bá wí ná. Ọmọ tẹ ọmọ tó ń jà ń ta tẹ ní mọ́jàmọ́ mọ́jàmọ́ tó tún fọ́gò, ṣé irú ọmọ bẹ́ẹ̀ lè ń pọ̀ lẹ́yìn? Ẹ ọlọ́jọ́ ọmọ tẹ́yàn ń pọ̀ lẹ́yìn o.
Ẹ jẹ́ àwò báyìí, ṣe rí solution to this.
Ó ní ìgbà tí wàhálà ti wà ní Aburi Conference of 1967-70 ń ló dé level bíi ta tó dé lẹ́ni. Èmi dẹ̀ lérò pé the only solution ni pé Referendum.
Okay, fọ́nrán ti wà ń bẹ̀.
Ṣé ó yẹ ká bá ẹni tó ń ṣépè nù bẹ̀yẹn wí?
Referendum. Ó dà pé
There's somebody speaking rubbish in that place.
Ní comment.
The comment. That person lacks the ability láti lè wà among humans. How can you say such things?
So
You give your own opinion. You don't abuse people.
So èmi wò pé referendum ní bá jẹ́ answer báyìí. Àwa lè sọ bóyá issue Kano yìí ó wá lè gbé wa débi tá a fẹ́ dé gan Nàìjíríà. And like I used to say, ọwọ́ tí president tó wà ń bẹ́ẹ̀ gbé, ó ṣeé ṣe kó ṣe pé regionalism lápadà result sí, tí kálukú odò lẹ́lẹ́kùnjẹkùn rẹ̀, á wà weaken central, bóyá bó ṣe máa jẹ́nu. Torí mo wò pé lẹ́yìn judgement yìí, mo máa sọ pé orí ọmọ tuntun gbà kó ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ni ìmọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Wabara gan sọ jáde nsìn, ó likely kó ṣe pé wàhálà tó lè lọ́mọ súyọ ní South East. Dó Kalu tó jẹ́ deputy ní House of Rep, ó ti sọ̀rọ̀, ó láwọn ó gbé gba ọ̀nà political nǹkan tó ṣẹlẹ̀ yìí. So let's watch and see.
Kí la go.
I think.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
You see, what I think about this so-called some of the youths we have is that some of them are not realistic about their future. Violence ní life ẹlòmíì. Violence. When you see people violent in speech, violent in attitude, violent in mentality, then you know something is wrong. Don't exhibit violence. Think reasonably before you talk. The only solution I see to this kò ju pé after the whole thing is concluded, àwọn reps wọ́n ti kọ letter sí president.
No, Kalu gan tiẹ̀ ti sọ̀rọ̀, ó láwọn máa gbégbá political.
Wọ́n ti kọ letter sí president. They can appeal. You see, the government, the president has prerogative right of mercy. The leaders will now go and meet the president. They can settle this politically. If you know you love him, You see, you can't say
Wọ́n lè gbọ́nà òṣèlú.
Ó ti sọ pé àwọn máa ṣe.
you love somebody kẹ́ẹ̀dẹ̀ tún máa tún ṣe pé máa ṣe pé kẹ́ tún máa lẹ́jọ́ tó máa sọ̀rọ̀.
Honourable Speaker, question bẹ̀ ni pé with everything tí adájọ́ yẹn tó là kalẹ̀ àti gbogbo tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kan Nnamdi Kanu wípé ó ṣe, pẹ̀lú gbogbo àwọn fọ́nrán tí wọ́n ṣe àfihàn rẹ̀, 'cause honourable speaker ó wà ń bí o, wọ́n ní in an interview, Kanu, who claimed to be founder and director of Radio and Television of Biafra, made a broadcast tó ń sọ̀rọ̀, tó ń béèrè pé America will give us gun and bullets, we are ready to perish unless they give us Biafra. Àwọn nǹkan báńbáńbáń ni wọ́n kó jọ.
Kò sẹ́ni tó ní kan
With that, ṣé wọn ò ní case against ẹ̀?
Kò sẹ́ni tó ní kán mọ́ béèrè fún Biafra. Violent way là ń sọ.
No, mo fẹ́ kọ́kọ́ mọ̀ pé pẹ̀lú gbogbo ẹjọ́ tí wọ́n ti rò yìí.
No, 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 no. Ẹ máa gbọ́, you cannot come and say we want a Biafra, we want secession. Is Sedition, máa gbọ́, wrong.
N tí mò ń sọ ni.
What you are supposed to do, ṣùgbọ́n, is everybody will come together, go for a referendum. We go so
Iná mo sọ, mo ní referendum ni wọ́n ṣe.
So
Ṣe mọ̀ pé collective responsibility wọn ni pé somebody is pushing him, ẹni àwọn kan ló ń tì í pé kó lọ sọ.
ẹnìkan ló sọ̀rọ̀ tó ń
Ìdí mi wọ́n sọ ni pé ìtàn lè ṣe ni pé ntẹ béèrè, ṣé Yorùbá ò mọ béèrè fún ni? But wọ́n wọ́n gbé gba United Nations, wọ́n gbé gba United Nations lọ.
Everybody ló ń béèrè fún. There is a process.
Àwọn bàbá Akíntóyè, wọ́n gbé gba Bánjí Akíntóyè, wọ́n gbé gba United. Irú táwọn yẹ káwọn náà ṣe kì í ṣe pé gbé ìbọn. Ìbọn tẹ́ ẹ gbé lákọ̀ọ́kọ́ kò pé yín 67-70, ẹlẹ́ẹ̀kejì ò pé yín, tẹ́ gbé gba United Nations, referendum ni. Ìgbà tó fẹ́ lọ 1961, Southern Cameroon, referendum wọ́n fi lọ kó lára Nàìjíríà. So irú ìyẹn ló yẹ kán gbé bọ́. À ń yìnbọn, à ń pààyàn, ìyẹn kọ́ ni solution.
Violence is not the solution.
No, ìyẹn kọ́.
Ṣé n gbọ́n tí mo sọ? You see, we can look for a political solution to this, which I support very well. Are you getting what I'm saying? But ẹ tẹ́ fẹ́ support very well, you cannot display such a character and people will follow you. That's what I'm saying.
Bọ̀ àwọn èèyàn àwọn ọ̀rẹ́ yóò tẹ̀lé.
There must be there must be a kind of a kind of attitude of repentance and ṣé mo téèyàn máa wò pé.
Bó ṣe ẹ jẹ́ ká bó ṣe kó òun lulẹ̀ ẹjọ́ lánàá.
Okay.
Ẹ jẹ́ ká bó ṣe.
Law. Show me. You cannot show me. And you're a judge. You claim you're a judge. You don't know law. You don't know law. Nonsense. Where is the Final written address. Where is it? Which law gave you the right to waive my final written address? Which law gave you that right? Nonsense. Are you going to take your try this? Are you mad? You try with me? Are you mad? What's this one doing here? What are you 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 doing here? Master, what are you doing here? Don't touch me. Don't push me. I'm going. Don't touch. Don't touch me. I'm warning you. Don't touch me. I'm warning you. Don't touch me. Don't touch me. Don't touch me. I said, don't touch me. Don't. Mad people. You don't know law. Show me where it says you can waive my right to an address. Show me the law. Show me the law. I want to show me the law. You don't know law. They are nothing new. You're writing rubbish. Show me the law. Unaddressed affidavit. You say you are doing their job for them.
Ah, judgement ti lọ, ó ti tán, wọ́n ti gbé lọ, so kò sí Supreme Court ló dájọ́ báyìí.
Supreme Court kọ́.
Ibo ló dá ta ló
High Court ni.
High Court ni, Federal High Court ni.
Federal High Court ni.
Ló dájọ́.
Yeah, they They still need to go to the appeal court.
Ó sì lè appeal. Ẹ ó sì lè lọ appeal court.
Àwọn special counsel àbí kí la fẹ́ pè wọ́n?
Ẹ náà ní Special counsel ni.
Àwọn consultant wọn.
Lawyers and said he would defend himself.
Ó lò,
He later said he cannot defend himself.
If it should be Federal High Court.
He was given to give a brief. He started abusing.
Ẹ ó sì lè appeal, ó lè appeal.
Ṣé gbogbo kíní yìí, ṣé gbogbo ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Please, whatever is not good, let's say it's not good. We are not in a jungle in this country, even though our behaviour and attitude and character We are sorry, we are not.
We are in a jungle.
Yeah, let's mind our.
No.
Can you please? We are not.
No, no.
Sorry, we are not.
Irọ́, I have my reason.
No,
We are not.
No.
Whatever your reasons, we are not in a jungle.
Ẹ máa Ẹ máa
We are not.
We are not in a jungle.
gbọ́.
We are not. We are not.
Ẹ jọ̀ọ́, Kí ni definition jungle?
We are not. Where animals live, we are not animals.
Oh, okay.
Please.
Tó bá ṣe pé yẹn.
We are not.
We are not.
Tó bá ṣe the word animal, but where you are killing me and you are killing my kinsmen, I'm coming, where you are killing me and you are killing my kinsmen, níbo nìyẹn sọ yàtọ̀ sí zoo?
No, no, no. No, sorry.
No, this is what I am saying.
This is what
Somebody raise a gun. No, not Kano. Ẹ bá Kano tí sọ, this is not Kano.
Kanu sọ tó
You enter into the church, you kill people, and we are not in a jungle. You cannot travel between Osogbo and Ibadan now. Tọ́ba bí n da ẹ̀rìn nídàájí. So àti sìn, what is the definition of jungle?
Jungle kọ́ yẹn.
Irú jungle wo ni?
Anarchism nìyẹn.
The word anarchy means jungle.
No, it's not jungle.
There is no other. According to what is the name of this man, political scientist? What is kí lorúkọ?
Somebody-
Somebody call. It's not opinion. Ẹ máa gbọ́.
It's opinion or You have the right to disagree with an opinion.
It is not an opinion, pastor. Pastor, ẹ mọ ní this is opinion. You start from ẹgbẹ́ láti ẹ conceptualize. Nígbà tó yẹ sọ the hypothesis, it now become theory. Kí ló Younger Gross, Professor Younger Gross, ìtọ́ sọ nìyẹn. It's a jungle except we want to give it another definition. Ẹ̀ ń tọ́ bá gbígbà kó rìn ní ìdájí ní Niger State. Ẹ lọ sọ́sọ́gbó. Between Òṣogbo and Ìwó Road, ẹ rìn ní ìdájí.
Let's get it this way.
Ṣùgbọ́n tẹ bá ní ká mọ́ lò yẹn, fine.
Let's get it this way. When we are in a situation of anarchy, let us recognize we're in a situation of anarchy. Even the jungle, orderliness one jungle.
If anarchy tẹ sọ yìí, the definition is that kò sí gọ́ọ̀mẹ̀ntì, kò lẹ̀ sí law nìyẹn o.
Mo ń bọ̀, mo ń bọ̀, ó ti sọ̀rọ̀, jẹ́ land now.
Okay. No, the word anarchy means there is no government, there is no law.
Jẹ́ kí n land, please, please, let me land.
Thank you.
Even in the jungle, there's orderliness. Are you getting what I'm saying? Even among animals, there are respect for animals. But in a place where there are no respect for human beings, no respect for each other, no respect for the law, no respect for humanity and life, just like we are witnessing it today, anarchism ni, because they defy government. I'm not saying there's no government, but what defy what defy government?
No, that is anarchy. Anarchy mean no law, no order, no government.
That's what no order. So that's what I'm saying. It's even worse than the jungle you are talking about, because even in the jungle there's orderliness. Àwọn ẹranko ń bọ̀wọ̀ fúnra wọn náà. Àwọn ẹranko kan wọn kọjá lẹ́gbẹ̀rẹ̀ wọn ké sábà bá ara wọn. Wọ́n mọ ọba láàrin wọn náà. They know the king of the jungle. Who is the king here now? There's no king. So it's only you didn't know where I'm going. Are you getting? Even anarchism is worse than jungle. So my own take is this ní pé no matter what we are passing through, tribalism ti pàlú yìí and ethnicity.
That is why we need referendum. That is why we need restructuring.
Bẹ́ẹ̀ni.
Because bó ṣe wà yìí, I am not a prophet of doom.
Ẹ rí i pé mo sọ kíndì kan, mo ní orí ọmọ tuntun gbà kó ní tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ lèyìn ọmọ kúrú wà bàrà láti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Ó mì wípé nǹkan kan bẹ́ẹ̀ nu wọn ní East tán sì fẹ́ ṣe. Èmi àmì kan rọ Nàìjíríà kan go back to 2014 confab, bóyá ẹ̀ máa fún one solution, because nobody can just come anywhere kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ wàhálà.
Now, ẹ jẹ́ ká wá wo substance. What is Kanu really fighting for? You should not forget about that.
Okay.
Is he fighting a just fight and doing it in the wrong way, or is not fighting a just fight? Everything started from agitation. Are they truly marginalized? If they feel they are marginalized, I think they have a right to cry out. They have a right to make their voices known, so that àwọn youth tó ń bọ̀ wọ́n fi mọ what we are saying. In Tunisia now, in Cameroon now, you saw what happened in Cameroon now. Biya ó tún have his way and not the rest, and people are now agitating. Tanzania, something else is happening there now. And international community tell kígbe, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́ fún Cameroon ni wọ́n jẹ́ wo bẹ̀. So what we are saying ni pé, are they truly marginalized, or what is really the problem in the southeast? Have they been shortchanged in the committee of the states and within the confine of this country? So if he's fighting for that, how should he fight for that? Is it true they are marginalized? Marginalization is it depends on the way you feel it. Èmi ò sí bẹ́ẹ̀. Are you getting? They are fighting for extra states now because they are the only one 25 states.
Five one.
Other region has six states.
Six,
Of course, it's a just case. But should you kill before you get it done? That's what we are saying. Should you maim? Should you even kill your own people? Ẹ mọ iye àwọn tó wà ní South East tó ti kú ni? How many Igbo tó ti kú?
Àwọn gun.
How many Igbo tí business wọn ti dàrú?
Ẹ máa gbọ́, àwọn gan ò cry yẹn o, torí wọ́n ti wò pé ẹni tí ó bá fọ̀ lù wọn yóò fọ̀ ya ẹ̀ mọ́, torí tí wọ́n bá rí bẹ́ẹ̀, àní rí yẹn tí ó support Kanu lórí ọ̀rọ̀ yìí.
Èmi ò mọ̀.
Bọ́n nǹkan tí mo rí ni pé wọ́n ti wà short-changed, wọ́n wà marginalized. I want to say this ipe tí wọ́n bá zone presidency sí south lẹ́nìí, pé the entire south, tí ò bá lọ south yóò lọ sí south south, kò lọ sọ́dọ̀. Ọ̀rọ̀ presidency wà lára nǹkan tó ń ṣe wọ́n. Number two tó tún ṣe wọ́n ni pé state wọn kéré, ipe let there be balance of power. Tí ò bá ti sí, agitation wọn wà bẹ́ẹ̀ yẹn. But the only thing we condemn ni pé why tẹ́ ṣe gbégbá in a violent manner? Oh, àwọn people yìí lágbára ju gọ́ọ̀mẹ̀ntì lọ. Nobody should come out Tuesdays. Nígbà kan wọ́n ń jáde.
Monday.
Sorry, Monday. Wọ́n kì í jáde, all in the name wípé wọ́n fẹ́ fi, they want to register their avo. But what we are saying, tí wọn ò bá gbé gbà bẹ́ẹ̀ lọ, irú bí Yorùbá ṣe gbé tiẹ̀ náà gbà, wọ́n náà lè gbé gbà bẹ́ẹ̀. Go through United Nations, let there be referendum. Mo sọ 1961 gbọ́ Wusada Cameroon, wọ́n làwọn ò bá Nàìjíríà ṣe mọ́, wọ́n dẹ̀ lọ. They can do the same thing. Ṣùgbọ́n killing yẹn, permit me to say, àwọn Igbo wọn fẹ́ níbi this culture of violence nínú nature wọn. Maybe bóyá yẹn ló ń farun nǹkan báyìí. Ok, irú kóòtù tó wà yẹn, èmi ìtí ẹ̀ mọ̀ pé I was even thinking pé Supreme Court ló dá lẹ́jọ́, mi mọ̀ pé Federal High Court. So ó sì lè gbé lọ Court of Appeal, ó lè gbé lọ kó gba lọ́ọ̀yà. Ibi tó ti ṣe mistake ni pé ó sọ pé òun máa dúró fúnra òun. You can't win that case because nǹkan wọn ládájọ́ ẹ̀ tó sọ pé òun tó fún ní, ó tó fún ní window láti go and look for somebody who can address this matter, kó lọ. But èmi kàn enjoy nsìn pé ó sì lè lọ sí appeal court lórí ọ̀rọ̀ yìí, or ntí deputy speaker House of Rep sọ, Kalu, ó láwọn máa gbégbá political way. Tí wọ́n bá gbé gbà, ó ṣeé ṣe kan fún prerogative of mercy whenever tí president bá fẹ́ ṣe lọ́jọ́ iwájú. Ìtàn mo fún terrorism ni, ó dẹ̀ lé díẹ̀.
Okay.
File a defence. He refused to file a defence. Are you getting what I'm saying? The judge gave him the window to file a defence. He said there's nothing for him to defend. Even saying some nothing for you to defend is also a defense. Those windows are there for him, but he refused. I think he must have been advised by people that are now crying wolf to come together and say, "Kanu, file a defense, we are behind you."
It would have been good for them when he was refusing to file a defence, wọ́n gbé gbà tó name different names of people who are witnesses that does not correlate with his case. He cancelled it again and now saying something else. If you are given a window to defend yourself, he might have even won the case if he has.
Tó bá jẹ́ pé àwọn agbẹjọ́rò wọn
I'm telling you, if he has given a defence, he might have even won the case. Ṣebí kan wà tán tí wọ́n ti give judgement on his behalf before he jump bail and all the rest like that. So I think when things are done in the proper way and not arrogantly, you get results. And we need to all come together and tell people what is right. Justification ti Fẹ́mi sọ lẹ́ẹ̀kan pa àwọn kan terrorist ní north tán ṣe, these are injustices and what will now be addressed. We are now laying a precedence for any terrorist tàbá gbámú tú o. Àwọn kan wà tán pa àwọn èèyàn kiri ní kárí ní kìíní sí tán pa àwọn èèyàn kiri everywhere. What have they done for them? Don't you see the testimony of some people?
Nǹkan tó dá mi lójú ni pé àwọn tó mú flag níjó ní àwọn kéékèèké yẹn.
Agidigbo 88.7 FM.
Do you desire healings, breakthroughs, and mighty deliverances in your life? Answers from Heaven is here. The monthly encounter for your lifting and breakthroughs happening every last Saturday of the month by 4 p.m. Ministering is Pastor Tara Akinkwade, the senior pastor of the Standing Church International. Date 29th of November 2025. Time 4 p.m. Venue, the Dominion Center, 7B, Alfonso Road, Shasha, Ibadan.
For inquiries, call us on 081 34 773145. 081 34 773145.
Come and receive healings, deliverances, and mighty breakthroughs for increase on all sides. See you there.
Agidigbo 88.7 FM.
Èmi kàn sọ pé àwọn ọmọ tá kó flag lé lọ́wọ́ níjó nìyẹn tí wọ́n kó lọ kóòtù tí wọ́n ń rè lulẹ̀ tán fún lóúnjẹ wọn, tó bá ṣe south ló ti ṣẹlẹ̀, we may likely witness another thing. Law are not straight in Nigeria, justice are not straight in Nigeria. À ń rólé apá kan, à ń dá apá kan sí ni. Àwọn, like I said, àwọn terrorists náà bá gbámú sí kán mọ́ gbàgbé the same thing tí Kanu fojú wí náà wọ́n fojú wí náà. Anybody tó bá ti lè tá bá ti lè rí i pé bóyá ó incite àwọn èèyàn láti lọ pààyàn ni, tàbóhùn gangan abábá lọ́wọ́ ẹ̀ tó lọ pààyàn ni o, tàbóhùn gangan ló torí nǹkan tán mú Kanu fún yìí, àwọn tó ń sponsor Boko Haram, tó ń sponsor Taliban, tán the same thing ló yẹ kán fi wọ́n hàn. Mo fẹ́ gbàgbọ́ yìí pé wọ́n ò mọ̀ rí wọn gbámú báyìí, bọ́ọ̀dẹ̀ rí wọn gbámú tí pépà gbé gbogbo ẹ̀ náà la sọ.
I think there is still a way out for this. Wọ́n pè é kan ní national security. For national security and peace. Ṣé ń gbọ́, when issues like this arise, I've already stated the facts and tell you what he did that was absolutely wrong, and there's nothing shortcoming of that. What is wrong is wrong. But what I'm saying is this: so there's always a way out for national peace, for national security. And for the people in Igbo land, the elders, they should come together and say, what can we now do? They should approach the president. The president now has prerogative right of mercy. Hey, federal government ló gbé lọ kóòtù. Federal government can still stop the whole thing and say, okay. But ẹni tí wọ́n fẹ́ dá sílẹ̀ must be remorseful. And they should now use another strategy, not violent strategy. Use a strategy of dialogue and conversation and have a referendum to fight or to bring your case forward. So the person should be remorseful. Ẹ mú ọmọ wáyé pé ẹ wá bọ́ ọmọ bẹ̀bẹ̀ pé ó ń jà, lẹ́yìn ìgbà tó déwájú ẹ tẹ́ fẹ́ bẹ̀bẹ̀, ó tún gbọ́ ọmọ ẹ tó fẹ́ bẹ̀bẹ̀ létí. How will you look into that? So I think there should be a political resolution to this. The president still has the prerogative right of mercy for because of national security and peace. That is what I would advise the president. I think the president is waiting. I think he's going to do it. I think Kanu will eventually be set free, but he must be remorseful. It should be a lesson to anybody again who wants to toe the same path.
Lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, Kọ́mífẹ́mi, àwọn aṣòfin US Congress, wọ́n ṣe public hearing lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní Nigeria as country of particular concern, CPC, lábẹ́ International Religious Freedom Act.
Concern, CPC.
Oríṣiríṣi wọ́n sọ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn tí wọ́n wà helpless, tí wọn ò réyàn ràn wọ́n lọ́wọ́ nípasẹ̀ bí ààbò ṣe ń dàrú, ètò ààbò ṣe ń dàrú, tí kọlù ń ṣẹlẹ̀ sí wọn àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. Wọ́n yànnàná gbogbo ẹ̀, tó sì sọ̀rọ̀ lórí ẹ̀ pé ó yẹ ká lè pe orílẹ̀-èdè Nàìjíríà ní country of particular concern báyìí látàrí àwọn tó ń ṣẹlẹ̀. Wọ́n tún mẹ́nu bà àwọn ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ gan mọ́ tó tún ṣẹlẹ̀, bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n ní wọ́n kó nílé ẹ̀kọ́ wọn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ìjọsìn ní Eruku Èkìtì.
Wọn lè sọ tàárọ̀ ìmọ̀ báwọn.
Tàárọ̀ yìí.
Wọn lè tí sọ kó ṣẹ̀ṣẹ̀ èmi tún ṣẹ̀ṣẹ̀ lẹ̀.
Niger.
Ti Niger tún ṣẹ̀ṣẹ̀ lẹ̀ láàárọ̀ yìí ni.
Niger.
That's breaking news now. Now, What is going on is the government should be decisive to root out àwọn tó wà ní corridors of power who are the sponsors of this terrorist act.
What is going on?
Number one. Number two, there should be deterrent. They should be annihilated. And to complete annihilation. I'm not talking about even taking them to court. Táwọn ti gbá wọn mú nínú igbó. Ẹ gbá wọn mú nínú igbó, àkó wọn wà ní their repentant Boko Haram. Which kind of repentance is that? Don't you see the testimony of some ọlọ́pàá àtàwọn army kan tán bá táwọn bá àwọn fẹ́ mú wọn báyìí, wọ́n fún àwọn ní ọ̀dà káwọn padà sẹ́yìn? Àbí òun tí taró tilé tó lọ ń bọ̀ àwọn Boko Haram tán pa ọmọ yẹn, ẹ̀yìn ta ló come out láti ṣé wọ́n gbé àwọn yẹn lọ court? Did they take them to court? Have you heard anything again, even from the military? There's already an infiltration in the military, and military are not even safe for anyone. That's the truth. So the military must be purged and our leaders must be decisive. They must ask that political way. I forget ibi tẹ̀sí, forget the second term for now. Don't think about second term. Do what is needful for Nigeria, and that's the only way out. Do what is needful in your own time. Let them know you are able to purge and able to decimate criminality in the country. That is what the president should do now. It's not pé kẹ́kọ̀ọ́ ránṣẹ́ tí máa lọ kó lọ. Kí ni ṣe tí máa fẹ́ lọ ṣe ní níbẹ̀?
No, tíṣẹ̀ tí màá da ẹni tó gbàrọ̀ wá ní ògbàrọ̀ ìgbà tíṣẹ̀ tí màá wà bẹ́ẹ̀ terrorism bẹ̀rẹ̀.
Ní Maiduguri.
Yeah, so ó mọ̀ nípa iná. Àwọn kan fi sọ pé ìgbà tán fẹ́ lo Shettima ní vice president, làwọn èèyàn ṣe ń pariwo pé ẹni tẹ́ ẹ fẹ́ lò yìí, òun ló faṣọ káwọn people yìí wọlé. Ẹlẹ́ni náà ṣe lo Yorùbá pé ní Tinubu, President Tinubu ṣe lo Yorùbá pé ok, go there, lọ yanjú ọ̀rọ̀ yẹn.
Yorùbá náà lò.
Yorùbá ni wọ́n lò yẹn, go there, lọ yanjú ọ̀rọ̀ yẹn. Ṣé rí nǹkan tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ tààrọ̀ yìí tún wá láì
Because bá a ṣe wà yìí, ọmọ Nàìjíríà wọ́n ń gbé nínú ìbẹ̀rùbojo. Average Nigeria live fear now.
jí láti Òṣogbo wọkọ̀ dájí mọ̀ bọ̀ wá sí Ìwòrò wá wá ṣàlàyé ọmọ pẹ́ ní orí bá yọ òdìlé ni nínú bí. What kind of country is this now? Olóṣèlú orí yẹn báyìí o, the only thing tán rí is 2027. Kò sí ẹ lè gbọ́ kán sọ nǹkan kan sì ju pé bí wọ́n ṣe máa májì lọ sí pátì kan, ìyẹn ni wọ́n ń sọ lọ́wọ́ báyìí. Níbi téèyàn ti lè sùn, tí èèyàn lè wọkọ̀ alẹ́, kò lè ṣe kankan mọ́ nínú orílẹ̀-èdè yìí. Ẹ̀dẹ̀ ní pé kámẹ́ríkà mọ̀ wá. Mo mọ̀ pé gbogbo public hearing tán lọ ṣe náà, wọ́n ní jíṣẹ́ fún àgbà tán bá ń bọ̀, a kà máa gbọ́ tí ó máa ro gàgà kálukú mi tó bá sùn sí ni. Èmi mọ̀ yìí pé wọ́n ń bọ̀. Mo mọ̀ pé gbogbo táwọn delegate wọn rán lọ sọ ní pé kò sí wàhálà Nàìjíríà, because inú convoy wọn náà wà, nínú AC ni wọ́n wà, wọ́n ń gbádùn, wọ́n ń jẹun. Ní tí wọ́n lọ sọ lọ́ọ̀ni ẹ̀, kò sẹ́ni tánú kòkò mọ́. Wọn dẹ̀ ní lọ church etílé débi pé wọ́n kó bá wọn bá wọn. Wọ́n ní lọ mosque etílé débi pé wọ́n kó bá wọn bá wọn. Gbogbo táwọn èkejì Málàmí tó wà ń bẹ ní ìsìn ti jẹ́ gbogbo wọn, Báyọ̀ Ọ̀nànúgà, gbogbo àwọn Lateef Fagbemi, ní tí gbogbo wọn lọ sọ lọ́ọ̀ni yẹn pé kò sábúrú kán mọ̀ wulẹ̀ wọ́ọ̀rì mọ́ nítorí lọ sọ. But Nigerians wọ́n pé wàhálà wà. Mo mọ̀ pé ìtí ó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí, ẹ̀kọ́ lẹ̀ regionalism tí ò ní pẹ́ mọ́. Èyí ọdún ikú ń bẹ̀, ẹ mọ ohun tí ó ṣẹlẹ̀.
Regionalism.
Ìní ó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí.
Devolution of powers, resource control through federalism and fiscal federalism. Èèbó ni gbogbo ohun tí mo sọ.
Ẹ̀tù.
Ọmọ gbọ́ mi, ìtumọ̀ ẹ̀ ni pé Òǹkálùkù mójútó lé ètò bá yá, òǹkálùkù ṣàkóso lé ètò bá yá.
Onígbòdà gbẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni, and that is the way out for us. We are a committee of nations ní Nigeria o.
Committee of
Of nations ni o. Different nations coming together, different kingdoms coming together. Àwọn òyìnbó dẹ̀ wo the difference in our culture and tradition and our diversity before they bring us together. Even though we believe our diversity is strength, but we are not using our diversity for strength. Our diversity ti wà, ó ti wà exposed, and that's why some people are saying, "Ah, kì í ṣe kankan náà o, ah, kì í ṣe kankan náà o." So what I want the government to do now, the willpower tí court show fún Kanu tó fi sentence ẹ, even though there is a window for appeal, that same political will, show it to these terrorists now.
Ẹ fi irú ẹ̀ hàn sáwọn náà.
Ẹ fi hàn sáwọn terrorists yìí. I will not I mean, reverse what I've said as regards Kanu. At the same time, I will not want government to pamper anybody else.
What is good for the-
Bẹ́ẹ̀ni, tẹ́wọ̀n lẹ́nu nìkan as a scapegoat. So let's know now that Nigeria is here. Gbogbo àwọn tó ń sponsor, àwọn tó wà ní corridors of power, gbogbo àwọn senators tó ń sponsor gbésùmọ̀mí tí wọ́n ti kọ sílẹ̀, gbogbo institution that is sponsoring them, whoever you are, whatever you are, nobody is above the law. Let them be apprehended now so that we know Nigeria is a just state. That's my own take.
Ọba tí a bá gbé ẹjọ́ nù.
0704 1001887, 0704 1001887, +44 7405697158. Hello.
Pẹ̀lú wọn ká.
Ẹ káàárọ̀ sir.
Ẹjọ́ sùnmọ́ àwọn afẹ́kẹ́ bá fi nọ́mbà tàbí mara tíkẹ́ẹ̀tì síta ní ẹjọ́.
Ok sir.
Christmas ló gbélé yìí.
Hello.
Ẹgbẹ́ ló.
Yes sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ sà. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Yes sir.
Ibi tí àti program tí wọ́n ń gbọ́ lọ́wọ́ yẹn. Tó kàn wá.
Bẹ́ẹ̀ni.
Á fẹ́ rí gòdù, inú mi mọ̀ dùn láàárọ̀ tí mo tiẹ̀ gbọ́ tí mo bọ́ sí orí láì o. Á àti bí ó jẹ́ tipẹ́ tí mo ti ń wà pé kí n tiẹ̀ gbà kí n gbọ́. Ẹ ṣe, mo ń gbọ́ gbogbo orí program yẹn ṣe ń lọ.
Yes sir. Ẹ bá wa dá sí.
Ẹ kú ètò, ẹ kú ètò. Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Àmín. Hello.
Hello.
Yes sir.
Ajá Adéníkẹ́. Ẹ̀kọ́ Lájímọ̀.
Yes sir.
Mo kí pásítọ̀ ọ̀gbọ̀dọ̀ kí Fẹ́mi Ọ̀pọ̀lọ́lá. Ẹ̀kọ́ àtàrà sà. Kọ́lá Mustapha ló ń sọ̀rọ̀ láti Ayégun Ọ̀lẹ́ Yorùbá. Ṣé rí kí ẹ fẹ́ sọ Nàìjíríà dà? Ọlọ́run ní gbà fún àwọn tó fẹ́ sọ̀dà. Ogun ni wọ́n fẹ́ dá rẹ̀, Ọlọ́run sì ní gbà fún wọn. Èmi mọ̀ pé ó yẹ kí àwọn ẹgbẹ́ ètò ní ilẹ̀ Ìgbò. Ó yẹ kó lè máa rán àwọn ọmọ wọn létí àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ìjọba wo ni ìyá ìgbé Kánú nìkan ló dàbí ẹni tó jẹ́ àyè gan-an? Mo lè sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lẹ́yìn rẹ̀ yóò tó ló pọ̀ jù ní wọn. Kò táwọn tó mọ ẹ̀sìn tí wọ́n lè sọ bí ọ̀rọ̀ ti ń bọ̀ láti lè fún tí ó fi lè mọ̀ kó yẹ kó máa kọ́ ọ́. Ẹ̀yin náà wọ́n ti bá dájọ́ láti máa gbà á lẹ̀ nígbà kẹta. Sẹ́yìn náà pè ní.
Ojú òpó yẹn ò tọ́ dáadáa. A gbọ́ yín dáadáa. Àsìkò wa gan tiẹ̀ ti lọ. Honourable Speaker, èèyàn kan sọ nǹkan kan bí ó ní ẹ mọ̀ já ṣàánú ìjọba àti àwọn ọmọ ológun náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun wa ni wọ́n ń sùn káàkiri inú igbó tí ó jẹ́ wípé ìgbìyànjú wọn ò kàn tí ì yọ ni, ṣùgbọ́n tí wọ́n ń gbìyànjú.
Ìdí tá a ṣe nídìí ẹ̀pù nìyẹn, ipa lè dá sí. I don't know why America is wasting time to come to Nigeria. Mi mọ̀ why. I don't know. Ẹ jẹ́ ká wò ó pé ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ à ń wọnú school, torí school wọn tó target ni wọ́n ń target sí, wọ́n ń target school gan. Ẹ jẹ́ á wo bó ni wọ́n ṣe máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ school, lórí ọ̀rọ̀ ilé ìjọsìn kankan tí wọ́n ń wọ̀. Bóyá tá a bá rí ọwọ́ tíjọba gbé, a sọ pé ok, wọ́n ti ń try. Tí wọ́n bá ṣe pé then èmi sàn kankan lánàá, àwọn paramount rulers wa, this is the time kan empower àwọn local vigilantes. Ó tán, àwọn ọdẹ yẹn kan empower àwọn báyìí.
I think my final take is this to the president: put national security First.
first.
And the only way you can do that is meet different tribes in this country, can set agenda. And the issue of Kano also, political will can solve it. Tẹ́yìn bá ṣe tí ó dáa ló ṣe tí ó dáa. Are you getting it? So that we have a precedence of good behaviour. So meet the people in the southeast, meet the elders, and reach a conclusion as regard Kano, if that is what will please everyone. Good.
Lọ́nà Akínyẹlé ni, ọ̀nà Akínyẹlé. Ok, sorry, ẹ parí.
So àwọn soldiers tí wọ́n dẹ̀ ń try, we have very beautiful security outfits, but when they are infiltrated, you get nothing out of it.
Ọ̀nà Akínyẹlé, àwọn custom kan máa ń wà ń bẹ̀. Woman kan pè mí, ó ní wọ́n gba rice lọ́wọ́ òun, 250,000 náà gbà lọ́wọ́ woman yẹn lórí báàgì 16 bags, torí wọ́n ní ẹrù lẹ́gà lóko. Àwọn ti gbọ́ kankan, wọ́n ní tó bá nídìí ẹ o, yóò san 250. Woman yẹn san ₦250,000 kan tó release báàgì rice ẹ. Àwọn custom sáà máa ń gbọ́ program yìí. Ó dà ń pé bí àwọn Boko Haram ṣe wà láàrin àwọn kan náà tún ti ń wà láàrin àwọn náà ti ń gbowó kiri nù o. Lọ́nà Akínyẹlé, wọ́n ń gba rice o. Woman yẹn pè mí lálẹ́ àná, ₦250,000 làwọn custom gbà lọ́wọ́ ẹ̀ o. Wọ́n dẹ̀ ní rice gbígbó wọlé ò dáa tó ń ràbọ̀ láti Ṣakí. Comrade Fẹ́mi Babalọ́lá Ọba Àgùn lórúkọ mi. Àwọn custom ni mo sọ ọ́, orúkọ mi mo sọ wọn.
Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi.
Thank you.
Ṣé mo lè wọ́n ti ń ra rice?
Sọ́wọ́ woman yẹn lè ti ra rice. Adéríkẹ́ ọmọ bíbí inú Ìṣọ̀lá ló kọ́ mi. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò láàárọ̀.